Gbogbo àṣà tí bá ń bọ́. Aṣímọ̀lówó Fẹ́díà, àṣà tí mo bá ń dẹ́. Ọpẹ́ sọ́rí, nípa lọ́ọ̀. Àṣà tí mo bá ń dẹ́. Ọlọ́ba ló ń gbé. Ọlọ́ba ló ń gbé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àmọ́ state. Àmọ́ ó kíákíá. Congratulations wẹ́ẹ̀rí rẹ̀. Àmọ́ oríire tìyàwó ìyàwó àbáyọ̀mí. Wàá bá kọ́ àbúrò. Àmọ́ wàá bá kọ́ àbúrò. Òun ní dọ́là rẹ̀. Gbogbo wa ló kí ẹ̀ àmọ́. Wà kí àmọ́, wà kí àmọ́. Àwọn ṣe òpèlú ẹ́sà wà kí àmọ́. Àyà ẹlẹ́bí kí ẹ̀ èmi ò sí lẹ́gbàá ìyàwó yóò jẹ́ kí n máa wà sí i. Kàmọ́ state yóò dá fún ọ tí ó pọ̀. Gbogbo ìgbà ń ṣe dáadáa. Odò ti jẹ́jẹ́ rí. Òdò! Báwo ni wọ́n á gbọ́ àbúrò bí Yusuf? Alájà! Àmúdá bí Yusuf Ọbaṣọlá. Gbogbo yẹn kú ọdún. Ojú gbogbo wa lọ́pẹ́ síbí lọ́dún yìí. Wọ́n ṣe pé àwọn jẹ́nẹ́rà jẹ́nẹ́rà. Gbogbo wọn náà ń bẹ níkàlẹ̀. Àwọn ọ̀gá lójú ogun o, ọ̀gá lójú ogun. Àwọn captain industry tó lówó lórí. Gbogbo wọn náà ń bẹ ní ìkàlẹ̀ àwọn ojú ọdún. Ọlọ́run ọba ṣe fún dídá tó dá wọn sí. Àánú Ọlọ́run lórí wa. Ẹ̀ẹ́dẹ́ni dọ́là rẹ̀ kò kí i. Ayọ̀mẹ̀, ọmọ ọdún tọ́lá, ọmọ bọ́lá Buhari ló jẹ́ ìgbóná. Faruku mi, Faruku mi.
Gbogbo yìí mọ kí ké wá ní ọ̀tún ara wa bí. Àwọn akẹ́kọ̀ọ́ mi ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ooo. Ẹ̀yin máa dáwọ́ yìí, mo kà tí ìlà orí mi lọ́wọ́. Ẹ̀mí bá ń ṣe ní ṣì ń ṣe ń tẹ̀lé torí fújì mi, fújì mi. Àlùjọ fújì, fújì mi. Àlùjọ inú ẹ̀ ó pọ̀, fújì mi. Tiwa làlùjọ fújì, fújì mi. Gbogbo ohun tí mò ń sọ pàdé orí ọ̀kì. Ejìlẹ̀ ẹ̀gbọ́n ohun tí mò ń sọ pàdé orí ọ̀kì. Ó bá tilẹ̀ kọ́ òbí kọ́kọ́rọ́ pamọ́. Ó tilẹ̀ kọ́ òbí kọ́kọ́rọ́ pamọ́. Ó ní níbo lè lọ. Ṣé ààyè gbé? Ṣé ààyè gbé? Ṣé ààyè gbé? Ọmọ Kọ́lá Balógun ó wá láti Kánádà. Ṣé ààyè gbé? Olúkọ wá láti Kánádà. Èjìlẹ̀ Olúkọ. Àlàyé yàtọ̀ fún ọ̀ṣọ́kọ̀. Àkóyè ọ̀pọ̀ tí mò ń sọ.
Èyí ló ti ṣe wù ẹ́ ló lè jẹ́. Ayẹ kí ọmọ lẹ́gbẹ̀ẹ́ ló ti ṣe wù ẹ́ ló lè jẹ́. Àwọn àlẹ́ ní tó lè ṣe. Alẹ́ ní tó lè ṣe. Alẹ́ ní tó lè ṣe. Alẹ́ ní tó lè ṣe. Thank you, God. Thank you, God. Yóò lẹ́ni tó lè ṣe. Ó dàbí Elédùmarè. Gbogbo ní àìsè Adéwálé. Ọlọ́yẹ káwọn náà lè mọ bá fújì àìlè. Èmi kò mọ̀ ẹ wá gbọ́. Ọlọ́pẹ́ wà nílẹ̀ yìí ó lè mọ̀ jẹ́ ọba ilé. Àwọn tí èdè mọ̀ bá ti ṣe é ṣe. Àwọn tí èdè mọ̀ bá ti ṣe é ṣe. Ìjọ yẹn nìyẹn, òye nìyẹn. Fẹ́mi Bàṣà, ìjọ yẹn nìyẹn, òye nìyẹn. Àwọn tí èdè mọ̀ bá ti ṣe é ṣe. Wọ́n lọ́lẹ̀ wọ́n lọ́sẹ̀. Wọ́n máa fẹ́kùn wájà, wọ́n máa fẹ́kùn wájà. Wọ́n máa fẹ́kùn wájà, wọ́n máa fẹ́kùn wájà. Wọ́n máa fẹ́kùn wájà, wọ́n máa fẹ́kùn wájà. Òkété, òkété òbẹ́ kìjà mọ́ ìyá lẹ̀kùn yá.
Kúrò ń bẹ̀. Ah! Jẹ́ kó jó, jẹ́ kó jó.
Àwọn bí mo ṣe ń wí ọlọ́mi lẹ́kọ̀ọ́ máa dé parí. Ṣé ń bá mi tọ́jú national president worldwide? Àìmọ̀yọ̀ ìléwu. Níbi ọ̀hún sì ti bò kí ẹ kí ẹ olórí gbogbo ẹgbẹ́. K1 Fans Club worldwide. Káàbọ̀ sí Nàìjíríà, gbogbo yín ló kí.
Yeah, he came with my guy. So he's gonna edit it, I'll send it to you and
Olórí gbogbo K1 Fans Club worldwide. Ọmọ mi lé. Káàbọ̀ sí Nàìjíríà, gbogbo kí ẹ kí ìyá òbí lé. Lọ́kọ̀ gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pátápátá. K1 Fans Club world over. Gbogbo yín la kí. Láti Nàìjíríà, débi délùú lọ́dọ̀ kárí àgbáyé. Worldwide president máa wọlé mọ́ àpá òbí léwu. Òun lọ lórí ẹgbẹ́ wa ọmọ òbí léwu. Èèyàn tó wà ní ọ̀rùn tí mo ti ní. Òbí níjọba rẹ̀ yóò. Bàbá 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 gbogbo àwọn tí yẹ mọ́ kí gbogbo executive Àyìndé àdé ẹ̀ ṣe. Ẹkú àgbọ̀ tí ọmọ tàbí owó ṣe. Ilé wọn máa fẹ̀kùn wájà, ọmọ máa fẹ̀kùn wájà. Wọ́n máa fẹ̀kùn wájà, ọmọ máa fẹ̀kùn wájà. Òkété, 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 òkété. Òkété òméjì kàmọ́ ìyá Òkété ọ̀rẹ́ ìjà wọn. Bísí òkété ọ̀rẹ́ ìjà wọn. Òkété, òkété, òkété. Kàbẹ́ẹ̀dù. Ọmọ ṣọ̀rọ̀ bí ìjà mọ́ kí ẹ kí ẹ kàn máa. Tútù, tútù kan bọ́ sí ká. Àwọn sí Nàìjíríà o. Ọmọ abẹ́kùn wáyà, ọmọ abẹ́kùn wáyà. Ṣéèkì. Ọba ti dé. Adúgbò lọ́wọ́ ọba bí. Àdúrà wa ti àwa o. Orílẹ̀ akéèké wà sí wáyé. Òbẹ̀rẹ̀ dọ̀là rẹ̀ dọ́tọ̀ sáà. Gbogbo níyà tí ti ṣẹ̀fá ní kí gbogbo lé. Àjọṣe wo ní bàjẹ́ lọ́lọ́ ọ̀hún ọba.